Ẹ kú dédé àsìkò yìí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ẹ̀ẹ̀kọ̀kan ó yẹ kí àwa náà máa ran àwọn ìjọba wa lọ́wọ́ nítorí ohun tí wọ́n ń rò ó pọ̀. Ẹ má fi ojú olóṣèlú wò mí. Ẹ má fi ojú ọ̀dàlẹ̀ wò mí. Èmi sì dúró gẹ́gẹ́ bí ọmọ Yorùbá lórí Yorùbá Nation tá à ń ṣe yìí. Àti Èkó ń bẹ, Ọlọ́run á fún wa ṣe. Àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí, òun ni mo fẹ́ sọ díẹ̀ lórí ẹ̀. Bóyá a lè tún àwa náà lè ran àwọn ìjọba wa lọ́wọ́. Oríṣìíríṣìí kíni ẹ̀ máa mú wá ní ẹyọ kọ̀ọ̀kan kó má lè pọ̀. Alákọ̀ọ́kọ́, Nàìjíríà ní kíní kan NIN. Ó dà bí pé kíní ẹ̀ bí identification number ni tí àwa máa ń pè ní SS, Social Security N, SSN. Àwa ń pè ní Social Security Number. Èmi ní àbá kan fún àwọn gómìnà wa. Mo fẹ́ bẹ̀rẹ̀ láti ìlú mi. Mo pass message sí gómìnà méjì káwọn yòókù mú un bẹ̀. Governor Ọ̀yọ́ State, bàbá mi Ṣèyí Mákindé. Governor Lagos State, Sanwó-Olú. Mo mọ̀ pé ìlú méjì yẹn ló dàbẹ̀ pé ó tún halẹ̀ nílẹ̀ Yorùbá. Tó ti yé yín. Ìlú méjì yẹn ló dàbẹ̀ pé ó halẹ̀ nílẹ̀ Yorùbá jù. Nǹkan kan tí mo wá fẹ́ kẹ́ jẹ́ ká ṣe, tí gbogbo wa lè proof àwọn nǹkan kan lórí ẹ̀ tí kò ní yọ wá lẹ́nu. Alákọ̀ọ́kọ́, fún wa láti máa wá olè, fún wa láti máa wá ẹni tó bá ṣẹ̀ káàkiri, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Fún wa láti máa sọ pé tá a bá réyàn kan ká máa wá kiri. Èmi ò bá rọ ìjọba kí bàbá, kí àwọn governor wa méjèèjì kó bá wa tender sí under federal government, bóyá kan fi kún law tí wọ́n bá ti ń bí àwọn ọmọ wa ní ọjọ́ tí wọ́n bá ti ń bí wọn lórí birth certificate wọn, kó máa issue NIN yẹn fún wọn. Ní ọjọ́ tó bá ti ń bí wọn, kó máa issue NIN yẹn fún wọn. Kò dìgbà tí ọmọ bá dàgbà. NIN yìí, òun ló máa ṣọ́ ọmọ yẹn títí tó máa fi dàgbà. Irú yìí tí ẹ̀ ń wọlé lọ kàyàn, tó bá ní pé wọ́n fẹ́ mọ iye àwa tẹ population Nàìjíríà, a ní ìdí ẹ̀ mọ́. With the social security nílùú òyìnbó náà fi ń kàyàn. Àwọn kan á ní kí ló tà á sọ̀rọ̀ ìlú òyìnbó. Ẹ jẹ́ ká fi kọ́gbọ́n torí experience táwa ti ní bẹ̀. Ẹ wò báyìí, tó bá bímọ lénìí, certificate ọmọ yẹn, birth certificate ẹ̀ kò yẹ kó ju ọ̀sẹ̀ 2 sí 3 lọ, àríró ẹ̀rí oṣù kan. Ìjọ tó bá ti bí ọmọ yẹn, automatically wọ́n ti fún ọmọ yẹn ní social security number ní ọjọ́ yẹn. Lọ́jọ́ tó bá ti bí, ọjọ́ tọ́mọ yẹn ti wáyé ló ti gba social security number. Tí a bá lè ṣe eléyìí, kò bá dá o, ó máa dẹ̀ help ìjọba. Ẹ jọ̀ọ́, mo sì máa sọ lórí ẹ̀ rẹpẹtẹ o, bọ̀ mo kàn fẹ́ sọ díẹ̀. Governor Ṣèyí Mákindé àti Governor Èkó, ẹ bá a ṣiṣẹ́ lórí NIN yẹn. Tó bá ra mọ́tò, wàá lò. Tó bá fẹ́ lọ ibi iṣẹ́, wàá lò. Ẹni iṣẹ́ tó bá fẹ́ gbà ẹ́ sí, o ló máa lò. Kódà social security number ẹ gan, NIN yẹn, gbogbo everybody gbọ́dọ̀ mọ nọ́mbà yẹn lórí. Mo mọ tèmi lórí, mo mọ nọ́mbà àti Amẹ́ríkà mi lórí, ti Nàìjíríà nìkan ni mi ì tí ì há sórí. A máa há NIN yẹn sórí gẹ́gẹ́ bí phone number wa ni. Tó yẹ pé tó bá sọnù bí kankan, tó bá mọ̀, tó bá ti fún àwọn ọlọ́pàá ní kinní yẹn, system yẹn a ní agbára ẹ̀, a ní agbára ẹ̀. Lẹ́ẹ̀kan sí, mo congratulate ẹ̀yin méjèèjì. Àmọ́ ẹ̀yin governor méjèèjì tí mo darí kinní sí, ẹ bá wa ṣiṣẹ́ lórí ẹ̀. NIN nìkan ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ọ̀rọ̀ pọ̀ o, bó a máa mú tó bá yá àbọ̀ sórí security náà. A kàn máa sọ ni tí ó bá dọ́wọ́ àwọn governor, bóyá àwọn náà lè gbọ́ ọ̀rọ̀ sí wa lẹ́nu. NIN yẹn wà very very important. Tó o bá fẹ́ gbalé, tó o bá ní NIN yẹn, kò yẹ kán gbélé fún ẹ. Bẹ́ẹ̀ ni, tó o bá fẹ́ gba shop, tó o bá ní NIN yẹn, kò yẹ kán gbélé, kò yẹ kán gbé shop fún ẹ.
Tó o bá fẹ́ ra mọ́tò, tó o bá ní NIN yẹn, kò yẹ kán gbé mọ́tò fún ẹ. Tọ́mọ bá fẹ́ wọlé ìwé, tọ́mọ yẹn ò bá ní láti lẹ̀, kò yẹ kán gbọmọ yẹn ní school. Ìyẹn la máa fi track ara wa, la máa mọ ìta jẹ́. Kì í ṣe pé ẹ fẹ́ ka census, ẹ wá ní kán máa wọlé. Tẹ bá wọnú ilé mi, tí bá láwa mẹ́ta lẹ wà ń bẹ̀ yìí, bí iye èèyàn tẹ bá bá ń lé ní. Ẹ jọ, ẹ change system yẹn. Ẹ jẹ́ ká rí new Nigeria. Nígbà tá a ti rí Yorùbá Nation gbà, ìwọ̀nba tá a bá ṣe dé tọ́lọ̀ fi gbọ́ àdúrà wa, ìyẹn gan ti wà òkè. Ibi tẹ bá lè help wa dé lórí ẹ̀, NIN yẹn o lè mi sọ̀rọ̀ lé lórí. Mo challenge Nigeria government, but ẹ̀yin governor méjèèjì tí mo gbéṣẹ́ yìí lé lọ́wọ́, ẹ lè wo pé mi ì tó gbéṣẹ́ fún yín, but ilé mo kàn gbé fún yín nítorí pé a fẹ́ kí ìlú Nàìjíríà dá ni. NIN yẹn is very important. Kò sí nǹkan tá ẹ lè fi ṣe kí téèyàn kan bá ṣẹ̀ ń sìn tẹ́ ń wá ibikíbi tẹ́ ẹ bá ti rí, tẹ́ ẹ bá ti mú, tẹ́ ti gbá nọ́mbà ẹ̀ sí báyìí, tó bá mú dání bẹ̀, tẹ́ bá ti bèrè NIN, ẹ máa mọ ilé tó ti jáde, ẹ máa mọ ìlú ẹ̀, ẹ mọ bàbá àti ìyá ẹ̀. Bẹ́ẹ̀ ni ó ṣe yẹ kó rí. Ẹ jọ̀ọ́ tó lọ, ẹ̀yin brọ́dà mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi méjèèjì, ẹ bá wa ṣiṣẹ́ lórí ẹ̀. NIN yẹn, ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ látòrí àwọn òkókó. Kò dìgbà tí èèyàn bá ṣe dàgbà tán